Mo thank God pé even before anything, mo ti sọ fún yín from the beginning pé ẹ lè fi direct English translation. If not, ẹ kàn máa confuse ara yín. Gbogbo eléyìí, kò sí èyí tí mi ò tí gbọ́ rí rẹ̀.
Ó yá, ẹ kà á sẹ́ẹ̀.
Gbogbo eléyìí, ẹ lè fi direct translation, ẹ lè fi direct translation.
Ẹ lo indirect, ẹ lo indirect translation tẹ̀yìn kẹ́ fi translate ẹ̀, kẹ́ bá wa kà á.
If not,
Kò ń ṣàwa la kọ síbẹ̀.
Ọ̀rọ̀ indirect kọ́, ṣebí mo kà á fún yín from the beginning. Mo kà á fún yín from the beginning.
Ẹ lo indirect translation.
Àwọn kì í ṣe ẹ̀yin tẹ́kàn wọ online, tẹ́ wọ website, tẹ́kàn pick English translation, àbí ẹ lọ calculate, ẹ lọ get direct
Ẹ ka ilé náà. Ó yá. Ó yẹ gbé Quran jáde lọ́dọ̀ yín, kẹ́ open camera, kẹ́ jẹ́ ká jọ wò.
the full explanation.
Àní ẹ gbé Quran jáde lọ́dọ̀ yín, kẹ́ jẹ́ ká jọ wò.
The full translation.
Àní ẹ gbé Quran jáde, ẹ jẹ́ ká wo.
The full Translate, the full tafsir tí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín pé UK whoever that ṣe That wills, that will, ṣe rí that will tó yẹ pé tẹni pé kí n kà á pé whoever wills to guide, he opens.
Ẹ gbé Quran, ẹ gbé Quran jáde, ẹ jẹ́ ká wò.
That wills lásán tẹ mú waman yurid lásán tẹ translate sí wills yẹn, àwọn kan bá yín yurid lásán ní tó túmọ̀ sí. Tẹ bá sọ pé wills ni, ẹ̀ ń tara yín ni o, pé ó kàn fẹ́, ó kàn fẹ́ mọ waman yurid, ẹ̀ ń tọ́rọ̀ bá fẹ́.
Kí ni Kí ni ìtumọ̀ ẹ̀? Kí ni ìtumọ̀ ẹ̀?
Fẹ́ nìkan kọ́ ni yurid, yurid lásán yẹn. So gbogbo àwọn eléyìí kò sí ọkàn mọ́ pa mí lẹ́kùn yà.
Ṣé ṣé fẹ́ yẹn fẹ́ yẹn wà nínú nǹkan tó mean àbí?
So English translation
Ṣé fẹ́ yẹn wà nínú nǹkan tó mean?
Ẹ́.
Mo ní ṣé fẹ́ yẹn wà nínú nǹkan tó mean?
Èmi mo ti sọ fún yín nísìnyí pé Waman yurid whoever ẹ́ Ó fún yín nǹkan tí mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ ni ẹ pé even ẹni láti visit yurid lásán tó máa fẹ́ tó máa fẹ́ tó máa fẹ́ kó yé yín, yurid lásán yẹn, sẹ́rí one line yẹn lásán tó máa fẹ́ kó yé yín, wọ́n lè fi wọ́n lè fi a whole of a page translate.
Nínú nǹkan tí yurid mean. Ẹ ṣé fẹ́ yẹn wà ńbẹ̀? Ṣé fẹ́ yẹn wà ńbẹ̀? Ṣé ẹ máa ṣé ẹ fẹ́ ka ẹni sùúrù ṣé ẹ ti rí ẹni sùúrù ẹni sùúrù ẹni sùúrù. Ṣé kán bá yín ṣé kán bá yín ṣé kán bá yín gbé àdìtì tí ṣé kán bá yín gbé àdìtì tí Allah ti sọ wípé òun lòún yan ìpín fún gbogbo ẹ̀dá in the first 40 days tán bá ti kọ́kọ́ lóyún èèyàn lòun ti máa yan nǹkan tí ẹni yẹn máa ṣe láyé fún un? Ṣé kán bá yín gbé yẹn náà jáde pé ẹni tó ń bá fẹ́ kó gbàgbọ́ nínú 40 days first forty days, first 40 days yẹn òun ti máa jẹ́ kó gbàgbọ́ pé ẹni táwọn bá wá kọná fún first 40 days yẹn, àwọn ti máa kọ iná yẹn náà fún wípé tí ó bá wá gbàgbọ́ tán bá bí sáyé tán, tó bá wá gbàgbọ́, tó ń gbàgbọ́ lọ, tó ń ṣe dáadáa lọ, tó bá kù díẹ̀ tí ó jáde láyé.
Òun máa yàn án. Wọ́n kọ wọ́n kọ iná yẹn fún un, kí ló mú Ó túmọ̀ sí pé tó bá délé ayé, ó túmọ̀ sí pé tó bá délé ayé, wọ́n fọ̀ọ̀sẹ̀ ni pé kó hùwà iná yẹn, tó máa fi lọ náà yẹn.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n land. Ẹ ní sùúrù.
Kí nǹkan tó túmọ̀ sí nìyẹn.
Ẹ ní sùúrù. Kì í ṣe nǹkan tí mò ń sọ nìyẹn, ṣáà jẹ́ kí n land. Nǹkan tí mò ń sọ lélẹ̀, Allah sọ fún yín pé òun lòún yan ìpín, pé òun máa ń rán màlẹ́kà pé kó wá yàn pín ní the first 40 days téèyàn bá kọ́kọ́ lóyún. Ó ti máa yan gbogbo nǹkan tó máa yàn. Àwọn kan wà, wọ́n á ti kọná fún wọn. Àwọn kan wà, wọ́n á
Wọ́n á ní kán lọ wọ́n á ní kán lọ kọ́ because ó ti mọ because Bẹ́ẹ̀ ni, Allah ó ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀.
àwọn kan wà. Ẹ ní sùúrù. Mr Taiwo, Mr Taiwo, ẹ ní sùúrù.
Nǹkan tó fi jẹ́ Allah náà nìyẹn. Ó ní kán lọ kọ́.
Kò mọ nǹkan tí ó ṣẹlẹ̀.
Á rán màláìkà pé kán lọ kọ́.
Kò mọ nǹkan tí ó ṣe. Ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n land, ẹ jẹ́ kí n land, ẹ máa sọ̀rọ̀.
Ok, mo ń gbọ́ yín sà.
Nǹkan tí mò ń sọ, Allah ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Kì í ṣe pé ó mọ nǹkan tí ó ṣẹlẹ̀, òun ló ní kán lọ kọ́. Kì í ṣe pé ó sọ pé ó mọ nǹkan tí ó ṣẹlẹ̀, ó ní kán lọ kọ́. So wọ́n ti kọ iná lẹ̀ fáwọn kan, wọ́n ti kọ àlìjánná lẹ̀ fáwọn kan. Ṣóye yín? Àwọn kan, àwọn tí wọ́n kọ iná fún yẹn, tí wọ́n bá ń ṣe dáadáa bọ̀, tí wọ́n bá ti ń ṣiṣẹ́ àlìjánná bọ̀ láti kékeré wọn, tó bá kù díẹ̀ kí wọ́n kú, Allah máa yí ìpín wọn padà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ iná. Àbí àwọn kan wà nínú wọn tán bá ti kọ àlìjánà fún wọn, tí wọ́n bá ti ń pààyàn, tí wọ́n ti ń hùwà ọ̀daràn bọ̀.
Allah Allah máa yí padà tó wà ń bẹ̀ pé ó wà ń bẹ̀ pé
Ẹni sùúrù.
Allah ló yí padà.
Mr Taiwo, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má interject mi, ẹ jẹ́ kí n land.
Kò sínú àdìsí yẹn pé Allah máa yí padà.
Ẹ jẹ́ kí n land. Ẹ jẹ́ kí n land. Ṣé bẹ́ẹ̀ mi mò ń sọ̀rọ̀ àdìtì yẹn?
Mo mò ń correct yín ní iṣẹ́ tó lọ jìnnà.
Ṣé bẹ́ẹ̀ mi mò ń sọ̀rọ̀ àdìtì yẹn? Ṣé bẹ́ẹ̀ mi mò ń sọ̀rọ̀ àdìtì yẹn?
Ó dà sir. Okay.
Tó bá yá, tẹ bá fẹ́ rà àdìtì yẹn, a máa bá yín gbé jáde.
Okay.
Ẹ ní sùúrù. Allah wá sọ yí pé tán bá ti ń ṣiṣẹ́ iná bọ̀, àmì tán bá ti ń ṣiṣẹ́ iná bọ̀ láti kékeré o, àwọn tá a ti kọ àlìjánà fún, tó bá ti di kù díẹ̀ kí wọ́n kú báyìí, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àlìjánà tí a ti kọ fún wọn, torí pé òun lòun ti kọ́ fún wọn láti inú oyún ìyá wọn. Àwọn tó ti wá kọ iṣẹ́ iná fún, ó tún wá sọ pé kán tún máa bára wọn jà láyé. Ṣé èrò dáadáa ni?
Àwọn tó sọ pé o ti kọ́ṣẹ́ iná fún, ìwọ ni ó sọ pé kán lọ kọ́ṣẹ́ iná fún wọn o. Ó wá tún ní kán máa bára wọn jà, kán tún máa gbowó lọ́wọ́ wọn. Ṣé ẹ̀rọ náà ó yá? Mò ń try láti ṣí yín lórí ni. Ẹ̀rọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀rọ àwọn ìwọ ló kọ nǹkan lẹ̀ fún wọn o. Ṣé ẹ understand? Ìwọ ló tún sọ pé kán lọ máa bá wọn jà.
Ẹ kí ni ìtumọ̀ kíkọ? Ẹ kí ni ìtumọ̀ kíkọ?
Àwọn tó bá àwọn àwọn tí wọ́n ti yàn nǹkan mọ́ pé Àwọn tí wọ́n ti yàn nǹkan mọ́ fún pé àyànmọ́ wọn pé bọ́n ṣe máa ṣe ìgbésí ayé lélẹ̀.
Òun ló kọ́ lẹ̀ fún wọn. Ṣé olówó tó ní pé ó yá? Iná mo wá sọ pé ìtumọ̀ kíkọ tí wọ́n ní wọ́n kọ kalẹ̀ yẹn, ìtumọ̀ kíkọ yẹn ni pé ó ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀.
Destined. Kò, irọ́, irọ́, kò mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ṣé kán gbádìí tìyẹn jáde kẹ́ bá wa kà á?
Ó ti wò ó.
Ẹ má tún sọ pé ẹ̀ ní kà á o. Ṣé kán gbé jáde? Ẹ má stress wa láti gbé jáde. Ṣé kán gbé jáde kẹ́ bá wa kà á? Torí ẹ ti ń parọ́ bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé eléyìí tẹ́ sọ yìí ń sìn?
Ẹ ti ń parọ́ náà.
Mo ní pé ó mọ nǹkan tí ó ṣẹlẹ̀, ó ní kíkọ yẹn. Ẹ̀yin wá ń tú sí pé ẹ̀yin wá ẹ fẹ́ tú sí pé ókè kí ló fà á tó jẹ́ ìgbà tán délé ayé wọn ni pé wọ́n tún bára wọn jà bó tẹ̀ jẹ́ pé
Kò sọ pé òun mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Kò sọ pé òun mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Kò sọ pé òun mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ó sọ pé àwọn rán màláìkà kó lọ kọ kádàrá wọn, kó lọ kọ kádàrá wọn sí fún wọn ní in the first 40 days, kó lọ kọ kádàrá wọn fún wọn láyé.
Ẹ̀hẹ́n. Òun kádàrá náà ni nǹkan tí ó ṣẹlẹ̀ náà. Ṣèbí kádàrá náà ni destiny, àwọn nǹkan tí ó mọ̀ ṣẹlẹ̀.
Kí wá ní ta ló ta ló rán màláìkà pé kó lọ kọ́? Ta ni?
Allah ni.
So ńgbà tó ti wá kọ kádàrá ná fún yàn láyé, ìgbà tó ti kọ kádàrá ná fún yàn láyé, tó wá délé ayé, tó tún ní kí àwọn tí ẹni tó kọ kádàrá ná fún.
Allah ò ní. Because ó ti mọ̀ pé tẹ́ni ẹ bá délé ayé, ó ti mọ̀ pé tẹ́ni ẹ bá délé ayé, ìwà iná náà ni ó wù nù.
So kí ló dé tó tún wá ní kán máa para wọn, kán máa bára wọn jà sí?
Àbí?
Kí ló dé tó ní kán máa bára wọn jà, kán máa para wọn fún? Kí ló dé tó tún ní kán máa bára wọn jà, kán máa para wọn láwọn tó ti kọná fún?
Kán tó máa bára wọn jà, ṣé wọ́n kàn ṣàdédé délé ayé ní kọ́mọ ẹ ṣèbí ó rán òjíṣẹ́ sí wọn ni pé ókè o, ẹ má ilé ayé tẹ́ ẹ wá yìí, ẹ wá sìn mí ni, ẹ má hùwà ọmọ iná o. Ṣèbí nǹkan tó fa ìjà nìyẹn. Àwọn kàn délé ayé, wọ́n kàn ṣàdédé ń jà ni.
Kán tó délé ayé, àwọn tó ti kọná fún kọ́?
Ṣèbí lẹ́yìn ìgbà tó jíṣẹ́ jíṣẹ́ fún wọn ni.
Kán tó délé ayé, àwọn tó ti kọná fún kọ́?
Kíjà yẹn tó ṣẹlẹ̀. Ẹ ẹ jẹ́ n béèrè.
Kán tó délé ayé, àwọn tó ti kọná fún kọ́?
Because ó ti mọ̀ pé àwọn yẹn ni tán bá délé ayé, wọn ò ní gbàṣẹ, wọn ka gidi bolẹ̀ náà níṣẹ́.
Ok, ó ti mọ̀.
Gbogbo bọ́n bá ṣe ń sọ fún wọn, àwọn tán rán wọn níṣẹ́ yẹn gan, wọ́n á tún gbìyànjú. Bẹ́ẹ̀ ni, wọ́n á tún gbìyànjú àti fẹ́ bá wọn jà, wọ́n á tún gbìyànjú àti fẹ́ pa wọ́n ni.
Ó ti mọ̀ pé ó ti mọ̀ pé wọn ní gbà. Ok, ó ti mọ̀ pé wọn ní gbà.
Bẹ́ẹ̀ ni.
Ó ti mọ̀ pé wọn ní gbà.
Bẹ́ẹ̀ ni, of course.
Ẹ jọ̀ọ́, ẹ bá gbé bàbá ètò láyé wá sókè, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni. Ah.
Nǹkan tí mo ní kí màá yìí túlẹ̀ kan, Quran verse tó wà níbí báyìí, kí ló dé tẹ̀ tú? Ta ní kẹ̀kẹ́ kẹ́ tú?
Èwo ń bẹ̀?
Eléyìí tó wà lókè, ó yẹ ká kẹ́ tú. Ẹ kà á.
Ah. Ẹ tún ti kúrò níbi tí àdìsí tó ń sọ̀rọ̀ 40 40 days ní ìṣẹ́, tún ti padà sílẹ̀.
No, ìgbà tẹ́ ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ̀ sọ, a máa gbádìí tìyẹn jáde. Èmi fẹ́ kẹ́ kọ́kọ́ kàkà tó gbádìí tìyẹn wá ní mi ìfẹ́ kẹ́ máa rò mí lẹ́jọ́ ńgbà tẹ́ mo ti.
Àkànbí ọlọ́ba. Àkànbí ọlọ́ba, ṣe mọ problem àfa yìí? Problem wọn ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn ò mọ wọn ò mọ Ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù.
Mi ò kí ń ṣàfà. Kì í ṣàfà.
Àwọn èèyàn ò mọ àti ká Lárúbáwá bí àwọn tó jẹ́ Christian àtàwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, yàtọ̀ sáwọn tó lọ lè kéwú. In fact, àwọn Muslim kan wà tẹ́ pé wọn ò ké túmọ̀, wọn ò mọ ìtumọ̀ kan tó wà nínú Alukuran yẹn. Ṣe bọ́ ṣe wọ́n á ń tú Alukuran fún wọn sìn ló ṣe jẹ́ kó ń ṣe ń sọ fún yín pé kẹ́ má lo normal regular English, ní pé kọ́ má lo English kan, ẹ̀ kọ́ má lo translation kan, pé ó ní translation kan tó máa lò. Nígbà tẹ kọ̀ọ̀kan ní Arabic tó translate ẹ̀ ní English, tí wọ́n sọ pé kò ní pé kò ń ṣe normal translation nìyẹn. Tó bá kọ̀ọ̀kan Yorùbá tó translate ẹ̀ sí English, ṣé normal English kọ́ ló máa translate ẹ̀ sí ni? Àbí ẹ ṣe pọ̀dà báyìí? Ẹ kàn tẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn tó ń gbọ́ yín bíi pé wọ́n daft bíi tí yín tẹ́ gbé kíní wèrè tẹ́ gbé dání. Ṣé ẹ làákàyè yín ò máa ṣiṣẹ́ ni?
Èmi ò sọ pé translation kan ní correct.
Ṣé làákàyè yín ò máa ṣiṣẹ́ ni? Àbí ẹ kàn tẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn tó ń gbọ́ yín báyìí wọ́n daft bíi tọ̀dọ̀ tí yín báyìí?
Mr. Klani
Ṣé ẹ gbọ́n ni?
Mr. Klani, ìdí mo sọ ni pé wọ́n nídi full explanation nǹkan tó ń jẹ́ tẹ̀sí nìyẹn.
No na ìwọ ìwọ náà gbé nǹkan tó ń sọ yìí sínú làákàyè. Ó dàbọ̀ ọmọ téèyàn rán lọ sí school ni, èèyàn rán ọmọ lọ sí school, kéèyàn máa sọ fún ọmọ pé English tí wọ́n kọ́ school ń pé nǹkan tó ń kọ́ yẹn o kò ń ṣe ìtú bóyá kó yẹ ètú nìyẹn, kó fi òye ẹ̀mí fi tú.
Fully explain. Fully
Ìwọ náà gbọ́n nǹkan tó ń sọ sọ́wọ́ kó wá gbóòórùn ẹ̀, ṣé kò ọ̀rọ̀ tó ń sọ ṣé kò máa rùn?
Very, very good, very good. Even tí professor bá kọ textbook, ọ̀rọ̀ school tẹ mẹ́nu ẹ̀ ó tẹ̀ dá tó máa kọ textbook tó máa kọ textbook, gbogbo àwọn word tí wọ́n lò tí teacher bá wà nínú class, Teacher yẹn máa need láti just ordinary two paragraph nínú class, teacher máa need láti lo a whole 45 minutes to explain two sentence.
Tó sọ́wọ́ ṣé kò máa rùn? Àwọn èèyàn sọ fún ẹ pé wọ́n ń pa àwọn èèyàn. Ọ̀gbẹ́ni gbẹ́nu dákẹ́ta sọ̀rọ̀ jàre. Àwọn èèyàn sọ fún ẹ pé wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe gbá nǹkan tó wà nù Kùránì lọ́ fi ń pa àwọn èèyàn kiri, ó ń defend ẹ̀. Shut up. Inú ẹ̀sìn yín nìkan náà lẹ ti ń sọ pé kọ́ máa tú Arabic bí wọ́n ṣe ń tu ní English. Every other languages tó kù, normal regular way ni wọ́n ṣe fi ń tu. Ó ṣe jẹ́ Arabic nìkan lẹ sọ pé kọ́ máa tú bẹ́ẹ̀. Ó dà, ṣé èdè ẹni tó ń sọ pé kọ́ máa tú bẹ́ẹ̀, ṣé èdè ẹni?
Because of all this misunderstanding tẹ́yìn ò mọ̀ náà nígbà tẹ́ kàn rọra tú tẹ wá ní pé tẹ wá ní pé
Ṣó mọ èdè yẹn táwọn tó lédè ni? Ṣó mọ táwọn tó lédè ni? Ọ̀gá, get the fuck jàre, orí ò pé.
Mr.
àyà yìí nǹkan tó ń túmọ̀ sí
Tani, ẹ fi wọ́n lẹ̀.
Àkànbí ọlọ́ba ẹ̀kú iṣẹ́.
náà ni.
Ẹ ṣe yàrá ms bàbá, ẹ jẹ́ ká gbé lásàdì tí yìí jáde ká tó máa ká fi máa yín lẹ́kàn máa lọ. Sahil Abdulkari 3208, ẹ bá wọn gbé jáde. Sahil Abdulkari 3208, ẹ jọ̀ọ́, bá ń gbé bàbá ètò láyé sókè, ẹ jọ̀ọ́. Abdulkari 3208, ẹ jẹ́ ká kà fúnra wọn torí mo ti ń sọ fún wọn látàárọ̀ báyìí, wọn fẹ́ gbọ́.
Àdìtì yẹn, ibi tẹ́ tiẹ̀ fẹ́ ló ń bẹ̀ yẹn, in fact, even àdìtì yẹn dè ní, even àwọn scientists, àwọn àdìtì tẹ́ fẹ́ gbé jáde yẹn ni o, ẹ̀ tí àwọn scientists wọ́n dẹ̀ ń lo àdìtì yẹn, àwọn dẹ̀ tún kọ́gbọ́n bẹ̀ up till today o. Àdìtì tí ànábì ti sọ, tí Allah ti fi rán ànábì láti more than 1400 years ago, àwọn scientists wọ́n dẹ̀ tún bá àdìtì yẹn bẹ́ẹ̀, but ẹnu bì kan tó kàn wà lókè lọ́wọ́ ìsàlẹ̀ pátápátá tí ò yé yín, òun lẹ́yìn fẹ́ ṣe kí ni o, òun lẹ́yìn kàn capitalize lé lórí, whereas àwọn yòókù dẹ̀ ń bẹ̀ wọ́n dẹ̀ wọ́n dẹ̀ wọ́n dẹ̀ ń benefit àwọn great àwọn àwọn great individual.
Kí lọ ọgbọ́n táwọn ọgbọ́n wo làwọn scientist nǹkan bẹ́ẹ̀? Ọgbọ́n wo? Ọgbọ́n wo? Ọgbọ́n wo? Ọgbọ́n wo ni?
Àní ele even àdìsẹ́ ẹ copy ẹ̀ kẹ́ paste ẹ̀ sí chat GPT pé kí ni chat GPT lè sọ lórí àdìsí.
Ẹ wo, ẹ wo, ẹ má rò wá lẹ́jọ́, ẹ má rò wá lẹ́jọ́. Ó yẹ bá wa kà á. Ó yẹ ẹ bá wa kà á, ẹ bá wa kà á.
Ẹ jọ̀ọ́, Bàbá Kóráyè.
Bàbá ètò láyé.
Eh?
Ẹ káàbọ̀.
Ẹ kú ètò.
Because wọ́n ní pé gbogbo bọ́n ṣe describe ẹ̀ yẹn wípé exactly báyìí náà ló ṣe ń ṣẹlẹ̀ nínú aláboyún, báyìí náà ló ṣe ń ṣẹlẹ̀ nínú aláboyún.
Ẹ kú ètò. Hello, àfà. Àfà, ẹ finú aláboyún lẹ̀. Hello, ẹ finú aláboyún lẹ̀ ni.
But instead of kẹ́yìn náà wá kẹ́ wá ronú sí i, kẹ́ fi mọ bí Ọlọ́run ọba ṣe tóbi tó, kẹ́ fi mọ bí Allah ṣe tóbi tó.
Táfà yóò gbọ́ mi ni. Ah ah. Hello.
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín. Ẹ kálẹ́.
Kí ló dé tí ẹ̀ ń gaslight látàárọ̀? Tí wọ́n bá ní kátàbà, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ dáhùn.
Mo ti sọ láti bẹ̀rẹ̀, mi ò kí ń ṣàfà.
Tá bá ní kátàbà, kí ni ìtumọ̀ ẹ̀?
So mo lè má mọ̀, mo lè má mọ̀.
Fàtìbẹ̀rẹ̀ lẹ̀ ní òsín bí.
Kátàbà ó lè mean kéèyàn ó kọ̀.
Kí ni Ó lè mí ní àbí kí ni ìtumọ̀ kátàbà? Tá bá ní kátàbà, kí ni ìtumọ̀ ẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbá?
Kátàbà ò túmọ̀ sí nǹkan ẹyọ kan, kéèyàn ó kọ̀.
Kí ni ìtumọ̀ kátàbà? Ẹ́
Mo ní kátàbà ò ní ìtumọ̀ ẹyọ kan ṣoṣo sẹ́ẹ̀.
Kí ni ìtumọ̀ kátàbà tó wà mọ̀ṣúhùrù? Tó bá ní kátàbà, kí ni ìtumọ̀ ẹ̀?
Kátàbà lè túmọ̀ sí pé kéèyàn ó kọ̀ sẹ́ẹ̀. Mo ti sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi, mo ti sọ lẹ́ẹ̀kan kéèyàn ó kọ̀.
Alright. Ta ló ń kọ? Mò ń bọ̀. Ta ló ń kọ kádàrá? Ta ló ń kọ kádàrá?
Allah ni.
Gbogbo ohun tí a fẹ́ jẹ́ láyé, Allah ló ń kọ, àbí?
Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tá a máa jẹ́ láyé, Allah ti mọ̀, ó ti kọ́.
Ó ti mọ̀, àbóhun ló ń kọ́, àbóhun ló kọ́ kalẹ̀ pé ń tẹ́ gbọ́dọ̀ jẹ́ nì?
Ah, ah, ibo lẹ ti rí gbólóhùn pé n tẹ́ gbọ́dọ̀ jẹ́ nì? Ibo nìyẹn tún ti wá?
Ó ti mọ̀, ó ti mọ̀, àbóhun ló kọ́ pé tọ̀ bí ẹ ṣe gbọ́dọ̀ jẹ́ lílé
Ẹ sì fo àáfà ẹ Ṣebí nǹkan tẹ́ bá mọ̀ náà lè yóò, ṣebí nǹkan tẹ́ bá mọ̀ náà lè yóò kọ kalẹ̀ náà. Ó mọ̀ ni ló ṣe rán pé kán lọ kọ́ kalẹ̀. Ó rán màláíkà pé kán lọ kán lọ kọ́ kalẹ̀.
Ta ló Ok, ta ló kọ́?
Ó ti mọ̀ ni tí ò bá mọ̀ tó wá kọ́.
Àwọn wo ló rán kó lọ kọ́? Ó rán màláìkà, bí?
Màláíkà ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé iṣẹ́ Allah náà ni àwọn màláìkà yẹn lọ jẹ́, which is òun náà ló kọ́ nìyẹn, àbí?
Ní tínú rẹ̀ odò tí ń lá ṣúgà.
Ẹ àfà.
Jẹ̀dí ló máa pa.
Mo ń gbọ́ yín sẹ̀.
Mo ní tó bá rán màláìkà àbókọ́ fún rẹ̀, inú ọ́fíìsì ẹ̀ ṣáà ni wọ́n ti kọ kádàrá, kò ṣẹ̀yìn ẹ̀hún náà ló yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni, of course.
Alright, so ó túmọ̀ sí pé now kí ọmọ tó dáyé ni Allah ti mọ bo ni wọ́n ti kọ gbogbo kádàrá ẹ̀ fún tó fẹ́ jẹ́ láyé.
Tó máa jẹ́ láyé, bẹ́ẹ̀ ni, kó tó dáyà láti mọ gbogbo ohun tí ó wà jẹ́ láyé, bẹ́ẹ̀ ni.
Ó ti máa bó ti kọ́.
Ibi táwọn
Ẹlòmíì fẹ́ ẹlòmíì fẹ́ gbó ti mọ̀ yẹn, ó ti kọ́, torí pé now ẹ sọ pé òun ló rán màláìkà kan lọ́ọ́ kọ́ inú ọ́fíìsì ẹ̀ náà kíkọ yẹn la kọ́kọ́ ní ìdìnnà.
Akílẹ̀ fẹ́ gbọ́. Ṣé tí ò bá mọ̀ Ṣé tí ò bá mọ̀, ṣé yóò kọ́ ni? Ṣé tí ò bá mọ̀, ṣé tí ò bá mọ̀ yóò kọ́ ni?
Àfáà yìí àfáà yìí àfáà yìí Àfáà yìí, ta ló kọ kádàrá?
Nǹkan tí ò bá mọ̀ èèyàn á kọ́ kalẹ̀ ni.
Sọmọ ni àbálà?
Allah ni.
Good. Kọ́mọ tó dáyé ni Allah ti kọ kádàrá ẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ọmọ ìwọ mẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó fẹ́ wọná, Allah ti kọ kádàrá ẹ̀. Ẹni tó fẹ́ wà lìjánná, Allah ti kọ kádàrá ẹ̀. Títí tá nẹ́bì gan fi sọ pé inna Allaha, dájúdájú Allah, khalaqa khalqan lil khairi wal khayra ya'malun, pé Allahu dá àwọn ẹ̀dá kan torí dáadáa, dáadáa wọn ó sì máa ṣe títí láéláé. Ó tún wá ní inna Allah, dájúdájú Allah, khalaqa khalqan lil sharri wal sharra ya'malun, ó dá àwọn ẹ̀dá kan torí aburú, aburú wọn ó sì máa ṣe. Síbẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ lánàbí wí?
Ẹ fún wa ní àdìtì yẹn bẹ́ẹ̀ ṣe ń fún wa ní gbogbo yòókù náà.
Gbádìsí yẹn rí àbí ó kàn máa gbé jáde fún yín sùn bọ̀, ẹ ṣáà ní sùúrù.
Ètò láyé náà. Hello? Mi sọ pé mi ò gbọ́ rí, mo ní kẹ́ ẹ gbé wá
Àfa gbogbo eléyìí tá a ti
Inú ṣe fẹ́ ní kí n gbé wá sí nígbà tẹ́ mọ̀ pé ẹ ti gbọ́ rí, kílẹ̀ tún ní máa gbé wá fún?
bá Bẹ́ẹ̀ ni.
Ẹ́ ṣé kí n gbé wá àbí ká continue?
Ẹ sọ pé mi ò gbọ́ rí àbí?
Ah, ah, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní kí n tún gbé wá sí?
Ẹ gbé wá ẹ gbé wá kẹ́ continue náà. Méjèèjì ò takora wọn. Ẹ gbé wá kẹ́ continue, méjèèjì ò takora wọn. Ṣe bẹ́ẹ̀ ń gbé àwọn àdìtì wa rẹ̀ ń continue. Méjèèjì ò takora wọn, ẹ gbé wá kẹ́ continue.
Àdìtì ẹ bàbá ètò láyé ẹni sùúrù ẹ̀jọ̀.
Ẹ ṣáà ní sùúrù.
Àdìtì tá a ti gbé wá yìí bá iṣẹ́ ẹ̀ka Quran verse tí mo ní kẹ̀ka lẹ́ẹ̀kan, ẹ̀ ń ágìw lórí ẹ̀ ni àbí? Àdìtì kan ni a gbé sí bíbá yìí tá a ní kẹ̀ka tẹ̀ dáhùn.
Mo kà á kílẹ̀ Ṣé kẹ́ tó gbé wá ṣebí kẹ́ tó gbé wá mo ti sọ nǹkan tó wà nù ẹ̀ fún yín náà.
Ẹ wá ń béèrè pé kán tún gbàdìtì mi. Kí lẹ fún ta ni? Ta lẹ sọ nǹkan tó wà ń bẹ̀ fún?
Ṣé kẹ́ tó gbà àdìtì yìí wá mo ti sọ nǹkan tó wà nù ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ẹ̀ka nǹkan tó wà ń bẹ̀. Ẹ já kà kì í sáàyè mi kì í ṣe ẹ kì í ṣèmi àti
Because àdìtì tó common ni primary two primary two nílé kéwú ni wọ́n ti ń kọ́ yàn ní àdìtì wà ní àgbà Primary two náà ti ń kọ́ àwọn kéèké ìgbà yẹn táwọn náà wà wọn Bẹ́ẹ̀ ni.
iná ti ń kọ yín ládìtì. Ó yẹ ó yẹ ẹ̀ka ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka. Ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka, ó yẹ ẹ̀ka. Kì í ṣàwa nìkan la wà níbí náà, àwọn èèyàn fẹ́ Ó yẹ ẹ̀ka, ẹ jẹ́ gbọ́n wà bẹ̀.
English ẹ̀ lẹ gbé wá o. English ẹ̀ lèmi rí ń bì kò sí. English ẹ̀ ló wà ń bì.
Kí lẹ sọ?
Ṣé English ẹ̀ lẹ́ní kí n kà?
Kí lẹ sọ? Ẹ ó yẹ ẹ̀ka náà.
Hello?
Mr. Taiwo.
Sir?
Kàdísẹ kàdísẹ dáhùn kí n tó gbé.
Yá à ń gbọ́ yín.
Okay.
Àní kẹ́ ẹ bá wa kàdíìtì yẹn.
Allah's messenger, the true and truly inspired, said, The matter of the creation of a human being is put together in the womb of the mother in 40 days, and then it becomes a clot of thick blood for a similar period, and then a piece of flesh for a similar period.
Ẹ kàdíìtì yẹn kí wọ́n tó gbádìtì mí dé. Ó yẹ ká.
Then Allah sends an angel who is ordered to write four things. He is ordered to write down his deeds, his livelihood, his death, and whether he will be blessed or wretched in religion. Then the soul is breathed into
The soul is breathed into him. So a man amongst you may do good deeds till there is only a cubit between him and paradise, and then what has been written for him decides his behavior, and he starts doing evil deeds. Evil deeds characteristics of the people of the hellfire. And similarly, a man amongst you may do evil deeds till there is only a cubit between him and the hellfire. Ti block ẹ, MS Baba ti block ẹ. Has been written for him decides his behavior, and he starts doing these characteristics of. Ó ti tán o.
Àwọn èèyàn náà ẹ̀ka ní ẹ̀sùn túmọ̀ ní Yorùbá náà.
Wọ́n ní pé òjíṣẹ́ Ọlọ́run ó sọ, òjíṣẹ́ Allah sọ pé a human being is put together in the ọmọ ènìyàn yóò máa bẹ nínú inú ìyá rẹ̀ fún 40 ọjọ́. Lẹ́yìn wá gbà náà yóò wá di báṣí ẹran. Wọ́n ṣe tún fún wa ní kí ó ń gbà yẹn ni á wá di báṣí ẹran fún dédé àsìkò yẹn. That's another 40 days, which is making 80 days. And then a piece of flesh yóò wá di thick blood. Thick blood kọ́ ni báṣí ẹran. This next one ni báṣí ẹran, flesh of kìíní, thick blood yẹn, ẹ̀jẹ̀ kíkì. So for a similar period, báṣí ẹran for a similar period, another 40 days, making 120 days, that's 4 months. And then Allah sends an angel. Allah wá rán màláíkà láti lọ kọ nǹkan mẹ́rin, láti lọ kọ iṣẹ́ rẹ̀, láti lọ kọ ìgbésí ayé rẹ̀, láti lọ kọ ikú rẹ̀, and láti lọ kọ that is nínú ẹ̀sìn, láti lọ kọ bóyá olóríire ni yóò jẹ́ àbí olórí ibú nínú ẹ̀sìn náà sọ ò, kì í ṣe bóyá olóríire nǹkan tó wà nínú bracket yẹn ni in religion. Fẹ́mi sí i lára. So wọ́n wá ń ṣàlàyé pé ok o, ẹlòmíì á bẹ̀rẹ̀ sí ní máa ṣe máa di pé ẹnì yẹn máa súnmọ́ ìgbà tí ó ṣípò padà díẹ̀. Then what has been written for him tí wọ́n ń ta ti kọ kalẹ̀ decides his behaviour, yóò mọ̀ túmọ̀ ìwà rẹ̀, and he start doing evil deeds. Á wá máa hùwà burúkú. Our characteristics of the people of the hellfire, ìwà àwọn ọmọ náà. And similarly, a man amongst you, ẹlòmíì náà nínú yín á máa hùwà burúkú títí tí ìgbà tí ó fi sípò padà fi súnmọ́, and then decide has been written for him decides níta ti kọ kalẹ̀ fún un, á wá decide ìwà rẹ̀, yóò wá máa hùwà ọmọ àlìjẹ́nà. Ibi tí mo rí kàdé nìyẹn o.
Láì ní pé ǹjẹ́ ta ni ó ń kọ kádàrá ọmọ yìí níbí? Ṣálá ló kọ́ ni àbọ̀mọ? Ta ló wà ní ìjáde kádàrá yìí?
Allah ni.
Good. Sàáídàn aw shaqiyan, bóyá ó máa wọná àbó máa wà lìjánná tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn, òun ni shaqiyan aw sa'idan, bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Good. So now, Allah wá ní, Allah ni ó kọ ọmọ yẹn pé tọ̀, ọmọ eléyìí inú iná ni kó wọ̀, ọmọ èyí inú àlìjẹ́nnà ni kó wọ̀ láti inú oyún, bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́?
Ẹ́?
Sá.
Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ń gbóhùn ẹlòmíì ni.
Ẹfẹ lòmíì lẹ̀. Mo ní Allah ni ó ti kọ́ fọ́mọ yẹn pé tọ̀, ọmọ eléyìí inú iná ni ó wọ̀, ọmọ eléyìí inú àlìjẹ́nnà ni ó wọ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ò gbọ́ béèrè yín sà. Bẹ́ẹ̀ ni, Allah ló kọ́, ó ti kọ kádàrá rẹ̀. Bẹ́ẹ̀ ni, Allah ló kọ́.
Tó bá jẹ́ pé Allah ló kọ́, a jẹ́ pé Allahu náà ni ẹni tá a bá ti kọ́ lọ́mọ náà, Allahu ò ní jẹ́ kó gbọ́ kó gbà, á wá wà nípò ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ Allah kò ní tẹ̀lé torí pa àti kọ́ pé náà ni ó wọ̀.
Ẹ̀hẹ́n, ẹ ti fi tí ń kùn tí ń kùn ẹ ti kó mi Ẹ ní Allah ò ní jẹ́ kó gbọ́ kó gbà.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ibo lẹ ti rí yẹn? Ibo lẹ ti rí yẹn? Ibo lẹ ti rí yẹn?
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ bá a ṣe ń sọ̀rọ̀ bọ̀ ni?
Ibo lẹ ti rí yẹn? Allah kò ní jẹ́ kó gbọ́ kó gbà.
Àníkẹ́, mo ní ẹni tí ó wọná, Allah ti kọ́ láti inú oyún, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ fẹ́ kí nǹkan bọ àárín yẹn.
Ẹ ló ẹni sùúrù sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó wọná, Allah ti kọ́ nínú oyún, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Good. Ǹjẹ́ ẹni tí ó wà wọná tálà àti kọ́ láti inú oyún yẹn, ṣé yóò wá dénú ayé, yóò máa wá ṣe tàlà ni?
Tó bá délé ayé, gbogbo ìwà tí ó hù tó bá délé ayé, Allah ti mọ̀ síwájú ló jẹ́ kó kọ́ kalẹ̀.
Ó ti mọ̀ àbó ti kọ́? Kíkọ́ là ń sọ yìí. So ó máa tẹ̀lé tàlà, ṣó máa ṣe tàlà nígbà tí Allah ti kọ́ láti inú oyún pé iná ni ó wọ̀?
Ṣé téèyàn ò bá mọ nǹkan yóò kọ́ kalẹ̀ ni? In tí ó wàá ṣe láyé, Allah ti mọ̀, ó ti kọ́ kalẹ̀.
All right, okay, let me let me let me let me come down to your brain.
Tó bá ṣe pé ó délé ayé, ó wá ṣe nǹkan míì. Tó bá ṣe pé ó délé ayé, ó ṣe nǹkan míì.
Let me come down to your brain. Don't worry.
Tó túmọ̀ sí pé
Now, gbogbo ń tà ń jẹ́ nínú ayé ìsìn, Allah ti mọ̀, àbí?
Oh, definitely.
Good. Nígbà tí Allah ti mọ gbogbo ń tá a wá jẹ́ nínú ayé nìsín, kí ló wá fà á tí Allah tún wá fi ń rán Sètáànì káàkiri?
Ah, kó tó ṣẹlẹ̀. Definitely.
Ó rán Sètáànì sí prọfẹ̀tì, ó tún rán Sètáànì sí àwọn tí ò ṣe, sí àwọn tí ó gbàgbọ́, ó rán Sètáànì sọ́tún, ó rán Sètáànì sósì, òun kan ní rán Sètáànì kiri, òun náà ló ń dájà álẹ̀ láàrin àwọn èèyàn. Allah tó ti kọ kádàrá, ṣó yẹ kó tún ní kán máa para wọn?
Ó ní kán máa para wọn. Kí ló fà á tó ní kán máa para wọn? Níbo ló ti sọ pé kán máa para wọn?
Allah tó kọ kádàrá sẹ́ kí kálukú tó dáyé, ṣó yẹ kó tún bá a débi pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti pàdé àwọn aláìgbàgbọ́, ẹ pa wọ́n?
Because ètàkà Kí ló ṣẹlẹ̀ kí ó tó sọ àyà yẹn kalẹ̀ pé gbogbo bí tẹ́ bá ti pàdé wọn, ẹ mọ̀ pa wọn? Kí ló ṣẹlẹ̀? Kò ní kankan tó ṣẹlẹ̀.
In tó ṣẹlẹ̀ yẹn náà, hello, hello, ẹni sùúrù.
Ó kàn ṣàdédé jí láàárọ̀ kan, àbí Ó kàn ṣàdédé rán ànábì.
Àfẹ́, ẹni sùúrù. Àfẹ́, ẹni sùúrù.
Ó kàn ṣàdédé rán ànábì yẹn. No, ẹ jẹ́ béèrè béèrè lọ́wọ́ mi.
Àfà, àfẹ́, ṣàfọkànbalẹ̀. Àfẹ́, ẹni sùúrù.
Ó kàn ṣàdédé rán Ó kàn ṣàdédé rán ànábì ni pé ànábì dìde o, àdéjọ àdéjọ 25 tó gbé ànábì dìde o.
Àfà, ẹni sùúrù. In tó ṣẹlẹ̀ yẹn náà, ẹ mọ̀ọ́mọ̀ ṣe bíi pé ẹ gbọ́ mi.
Ẹ àdéjọ 40.
Àní kẹ́ ẹ ní sùúrù. Ẹ ní sùúrù sẹ̀.
No, at the age of 40, at the age of 40 tó gbé dìde, ànábì ò tẹ̀ kọ́kọ́ jíṣẹ́ for more than 13 years náà. Ó kàn dìde náà ní láàrin Mẹ́kà, ó dẹ̀ ń pa ogun wọn lọ.
Bàbá ètò láyé, ẹ má jẹ́ kẹ́ni yìí
Kò kọ́kọ́ pè wọ́n ná.
Ẹ jọ,
máa drag
Kò kọ́kọ́ rán wọn létí ná.
mò ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Àkùrá ẹ ní sùúrù.
Kò kọ́kọ́ ṣe wáàsí fún wọn ná.
Ẹ ní sùúrù. Ó fẹ́ máa mò ń bọ̀, mò ń bọ̀, ẹ ṣáà ní sùúrù.
Ó kàn dìde lẹ́ẹ̀kan náà ni, ó dẹ̀ ń bẹ́ gbogbo wọn lórí náà. Wọn ò lè kúrò ní Mẹ́kà fún sálọ.
Àfà yìí, àfà yìí, àfà yìí, ní tí mo bá ẹ jọ, kí ló dé náà? Adẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń rojọ́ lọ. Ṣọ́sọpọ́jà làwa náà ń bí ni. Ẹ ní sùúrù náà. Ah, à ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí rojọ́ lọ. Ìtẹ̀yìn sọ pé ó fà á yẹn, tẹ́ ló fà á yẹn náà, tẹ́ ló ṣẹlẹ̀ tá láà fi sọ fáàsì kalẹ̀ yẹn, ṣé nínú kádàrá Allah ló wà bí kì í ṣe nínú kádàrá Allah? Anything tó ń kó fà á tí Allah fi sọ fáàsì kalẹ̀ pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti pàdé àwọn ẹlẹ́bọ, ẹ pa wọ́n, ṣó wà nínú kádàrá tàlá àti kọ àbí òsín bẹ́ẹ̀? Ẹ tán máìkì yín kẹ́ sọ̀rọ̀. Èwo ní tẹ̀dẹ̀ wá rojọ́ lọ in gaslight?
Ok, mo ti tán mic mi.
N tí ó ṣẹlẹ̀ tí báàsì yẹn fi sọ kalẹ̀, tí Allah fi sọ pé tọ̀, gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti pàdé wọn, ẹ pa wọ́n. Oye, n tó ṣẹlẹ̀ yẹn gangan tí báàsì yẹn fi sọ kalẹ̀, ṣálá àti kọ́ sínú kádàrá ká tó dáyà àbí ò tí ì kọ́? Ṣálá kọ́ ló kọ́?
Bẹ́ẹ̀ni, kò ń ṣe yẹn nìkan, gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀ nílé ayé yìí, Allah ti mọ̀, ó ti kọ́ kalẹ̀, ó ti wà àti tó máa ṣẹlẹ̀ gbogbo ẹ̀.
Ṣálá ló kọ́ àbálá kọ́ ló kọ́? Ṣálá ló kọ́?
Allah ni, Allah ló kọ́.
Good.
Allah ló kọ́.
Nígbà tí Allah kọ́ kalẹ̀, Wípé àwọn yìí, ẹ má gba tèmi, ẹ má ṣe tèmi, bó tilẹ̀ nǹkan ṣe fún yín tó, ẹ má gba tèmi, ẹ má ṣe tèmi.
Allah ló kọ́.
Ló jẹ́ kó sọ nínú Kùránì pé yudilullahu man yasha, bó bá wọn Allah á ṣì àwọn ẹlòmíín lọ́nà, wàyáàdé ibihi man yasha, tó bá dẹ̀hùn á dẹ̀ ṣe kí ni o, á dẹ̀ fẹ́ òun ẹlòmíín mọ̀nà. Oye now, Allah ló ṣìyàn lọ́nà, òun náà ló fi yàn mọ̀nà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, àfà?
Ah, nǹkan tẹ́ tó tún yàtọ̀ sí nǹkan tẹ́ sọ. Ẹni tó bá wu ẹlòmíì, tó bá wu Allah.
Ẹ ṣá ní sùúrù sẹ̀. Tó bá wọn Mo ní ta ló ń ṣìyàn lọ́nà nínú ayé? Ta ló ń fi yàn mọ̀nà nínú ayé? Àwọn méjèèjì yẹn, ta ló wà lábẹ́ kádàrá wọn?
Allah ń kọ, Allah ló kọ kádàrá, ó ti mọ ẹni tí ó gbọ́rọ̀ àtẹni tí ò ní gbọ́rọ̀, ó dẹ̀ ti kọ kalẹ̀.
Good.
Ohun tó ń jẹ́ kádàrá nìyẹn.
Allah Allah ni ó kọ méjèèjì. Ẹ ṣé àfà, ẹ ṣé. Allah tó wá kọ méjèèjì yẹn, ẹ ní sùúrù.
Àmọ́ kò ń ṣe kò sọ wípé Kò sọ wípé ó máa force wọn.
Àní force kọ́, àìtí sọ̀rọ̀ force.
Kò sí níbẹ̀ pé ó máa force
Kálukú wáyé wá ṣe ń tálà ní kò ṣe ni, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Mm-mm. Kálukú wáyé wá ṣe ń tálà ti mọ̀ pé yóò ṣe.
Tálà ti mọ̀ kọ́ ṣẹ́rí tó ti mọ̀ yẹn ló máa ń bí mi nú. Tálà ti mọ̀ kọ́ àbí tó ti kọ́ ṣe bóun lẹ́ka sí lẹ́ka ń bì ṣálà ló kọ́ ni àbókànmọ̀ nìkan?
Ẹ náà mo ti wá sọ pé ṣé èèyàn kọ nǹkan téèyàn ò mọ̀ ni.
Tó kàn mọ̀ ẹ̀lú àfa yìí ṣé ó kàn mọ̀ nìkan?
Ìmọ̀ ló ń kọ́kọ́ síwájú náà.
Mi ì fẹ́ gbọ́ ó mọ̀ yẹn.
Ó ti mọ̀ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀.
Àfà, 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 mi ì fẹ́ gbọ́ ó mọ̀ mọ́, ẹ má sọ ó mọ̀ níbí yìí mọ́. Ó kọ́ là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ fi mọ́lẹ̀.
Kí ló dé fẹ́ gbọ́?
Ṣálà ló kọ́ àbálà kọ́?
Allah ló kọ.
Ẹhẹ́n, ẹ fi mọ́lẹ̀, kíkọ́ ju mímọ̀ lọ́nà. Òun ló kọ́, mímọ̀ yẹn kéré sẹ́gbẹ̀ẹ́ kíkọ́. Now, mo lálàá ló kọ gbogbo ohun tí kálukú wá ṣe láyé, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Allah ló kọ gbogbo ohun tí everybody máa wáyé wá ṣe, bẹ́ẹ̀ ni.
Yóò dáa fún yín. Mo wá ní Allah tó kọ́ fún aláìgbàgbọ́ pé kó jẹ́ aláìgbàgbọ́, ó kọ́ fẹ́ni tó gbàgbọ́ pé kó gbàgbọ́. Ó ti pín wọn sí méjì. Ṣó wá yẹ ká láàtú wá sọ báàsì kalẹ̀ wípé èmi Allah o, oye, mò ń rán àwọn ṣètáànì sáwọn aláìgbàgbọ́ kó máa lé ọkàn wọn. Èmi náà nítorí wá rán àwọn aláìgbàgbọ́ sí gbogbo ànábì kọ̀ọ̀kan kán máa pẹ́ṣọ̀ wọn. Ìwọ mọ̀ọ́mọ̀ o, gbogbo ibikíbi tó o bá ti pàdé àwọn aláìgbàgbọ́, máa gé wọn lọ́rùn nìṣó. Allah tó kọ kádàrá, tó mọ kádàrá, tó mọ ní tí kálukú wá ṣe láyé, tó ṣe gbogbo ẹ̀, tó ṣe pé gbogbo ẹ̀ ò ṣẹ̀yìn ẹ̀, ṣó yẹ kó sọ verse kalẹ̀? Ṣó yẹ kó sọ irú ọ̀rọ̀ yẹn pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti pàdé àwọn aláìgbàgbọ́, ẹ máa gé wọn lórí nìṣó? Nígbà tó jẹ́ pé àwọn aláìgbàgbọ́ yẹn ò decide fúnra wọn, Allah náà ló jẹ́ kán dáńtán dà.
Allah kọ́ ló jẹ́ kán dáńtán dà. That's the point. Allah ò force anybody láti dá nǹkan dá. Allah ti mọ̀ pé wọ́n á da nǹkan tí wọ́n dà yẹn, ó tún wá rán òjíṣẹ́ fún wọn láti rán wọn létí. Allah kọ́ ló jẹ́ kán dá nǹkan dà.
Hello àfa, hello àfa yìí, hello àfa yìí, ṣé ẹ̀dá lè ẹ̀dá lè ṣe nǹkan kan nínú ayé láì ṣe pé ń tà láàfẹ́ kó ṣe?
That is the point. Ẹ lè rẹ́ẹ̀rí yẹn mú wá láyé. Fífẹ́ kó ṣe bíi báwo, láì ṣe pé nǹkan tí Allah ti mọ̀ kó máa ṣe, àbí láì ṣe pé nǹkan tí Allah fẹ́ force ẹ̀ pé kó ṣe?
Hello, hello àfa yìí, ṣẹ̀dá lè ṣe nǹkan kan nínú ayé?
Ó pín sí méjì pẹ̀lú gbólóhùn fífẹ́ tẹ̀lò yẹn.
Bàbá ètò láyé, bàbá ètò láyé,
Ṣẹ̀dá lè ṣe nǹkan kan nínú ayé láì ṣe pé ń tàlà àti kọ kalẹ̀ nínú oyún ìyá ẹ̀ pé kó ṣe?
bàbá ètò láyé, Bàbá ètò láyé, ẹ jọ̀ọ́, ètò láyé.
Allah ò kọ nǹkan kan kalẹ̀ nínú oyún pé wípé kó ṣe o. Allah kọ kalẹ̀ nínú oyún pé nǹkan tó máa ṣe.
Mo dáràn. Akòráyè.
Ẹ má bínú, ẹnì
Bẹ́ẹ̀ ni, ó kọ pé kó ṣe.
Akòráyè.
ẹnì
Hello, hello, ẹni sùúrù.
Ó wà ń bẹ̀ pé kó ṣe.
Bàbá ètò láyé,
Akòráyè.
Do it. Ìmọ̀
Ẹ tún àdìsí yìí kà fún
ètò láyé.
ìmọ̀ do it.
àdìsí táì tí ìgbé kò lójú kínní yìí ló dẹ̀ tún dìnnà tó kà tán sí.
Ibi tí mo tí mo fẹ́ ká ṣe náà nìyẹn. Ní tí mo fẹ́ ká ṣe náà nìyẹn. Mo fẹ́ ká ka àdìtì yẹn ni.
Ẹ ibo?
Ibì kan wà tí mo fẹ́ ká kà ń bẹ̀.
A o, ó ti kà á tẹ́lẹ̀ o. Ẹ wá tún jó tún kà kẹ́ wá
Èmi ti sọ fún yín pé àdìsí
Ẹ ní sùúrù.
tún béèrè yẹn bí.
Àwọn comment section
Kí lẹ sọ?
Gbogbo eléyìí kò lè.
pariwo drop it, drop it.
Ẹ dúró.
Ok, ó dàbẹ̀ pé ó dàbẹ̀ pé Fúlàní
Ok, wọ́n ti drop wọn. Torí eléyìí
ẹ Mr. tó gbé shark, small shark yìí, small shark yìí, Small shark yìí, mùsùlùmí ni.
ẹ Fúlàní ni Yorùbá intonation.
So ó náà ti ń wò yín tipẹ́ pé so gbogbo pé irọ́ ni gbogbo nǹkan tẹ̀ ń sọ. So ẹ lè.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́.
Small Shark.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ sir.
Ẹ kálẹ́ o. Yeah, ẹ kálẹ́.
Yes, sir. Actually,
Ẹ ní ẹ ti ń wò.
I've been watching I've been watching MS for a long time now, even way before Ramadan.
Ẹ lẹ.
So I've been watching him. I'm just 20 years. I'm a Muslim actually. And actually, I would say I've been convinced really well.
Bàbá mi, ṣe ẹ̀ gbọ́ Yorùbá ni?
Ṣé gbọ́ Yorùbá? Àwọn tí ò gbọ́ òyìnbó wà ń bí báyìí.
Yeah, mo kí gbogbo ilé o, ẹ má bínú o, mo kí gbogbo ilé kò ráyè ẹ kú wájú. Ẹ jọ̀ọ́ Ẹ bá wa, ẹ ṣeun, ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì, èdè Yorùbá, àwọn èèyàn tí àwa tá a gbóyìnbó a pọ̀, ẹ má bínú.
Ìyá mi, ẹ káàbọ̀ mọ́.
Tẹ́ ẹ bá gbọ́ Yorùbá, ẹ bá wa ṣe ní Yorùbá. Ẹ ṣeun.
Irú ìyàwó ancestor báyìí, Èkìtì ni wọ́n ti wá, àwọn ọ̀dẹ̀ gbóyìnbó, so Yorùbá náà gbọ́.
Èkìtì làwa náà.
Ẹ àwọn ò gbóyìnbó, so ẹ bá wa sọ Yorùbá.
So mo ti ń wò, like mo ti ń wo kíní MS tipẹ́tipẹ́, and I've actually been really convinced. But nǹkan kan tí mo need òun ni pé mo need nǹkan kan tó kàn lè convince me totally from this whole thing. I've been trying to tell my parents as well. I've been forwarding the video to them. Even I used to fast a lot back then. I used to fast very well. But Ramadan tó lọ yìí, mi àwẹ̀ mi tẹ́lẹ̀, it's usually probably mostly all of them, they are always very complete since like 7 years ago now. But this year one,
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
Láti 7 years ago, so mo ti ń gbàwẹ̀ 30. But this one, since I látìgbà tí mo ti ń wo MS, I got really convinced that this Muslim thing, mi ò rò bóyá ara rẹ̀ ni. And mo kéwú dáadáa dáadáa dáadáa. So, and I usually use AI to search everything that MS is saying. But what I need right now is that I just want some, probably an ayah or something in the Quran that can convince me totally from this whole thing. I need some strong ayah that can convince me so I can tell my parents as well. I've been sending them the whole video, but since they are not understanding this whole thing that is happening, I just need one strong one that I can use to convince them as well.
Ẹ ṣeun bàbá wa. Ẹ má rí a máa ní fún yín, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, Àkúráyè, mo fẹ́ kẹ́ fún wọn ní two verses. Ṣe rí verse kankan tẹ́ ṣe lẹ́ẹ̀kan, ìgbà tí Muhammadu tó lọ bá irú sùn, tí àwọn ìyàwó ẹ̀ tí wọ́n kà, tí àyà wa sọ̀kalẹ̀, Quran 66 àyà 1 to 4 yẹn.
Ìyá mi.
Number one, ẹ fún wọn, ẹ keep yẹn, ká fún wọn nìyẹn. Number two, ìgbà tí Muhammadu lọ gba ìyàwó adopted child ẹ̀, ìyàwó Zehi, tó gba ìyàwó ẹ̀, tó gbà á tán, Quran 50, Quran 33 àyà 51, tó gbà á tán, táyà wá sọ̀kalẹ̀ wípé a ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ. So ẹ jẹ́ tá bá wá ka àwọn àyà yẹn, ẹ jẹ́ ká bi bàbá ìlérè wípé kí ló dé tó yẹ pé tí Muhammadu bá ti hùwà òṣì tán, tó bá hùwà yà, ní àyà máa ń sọ̀kalẹ̀ láti cover shit ẹ̀? Bí pé kí n lọ ṣàgbèrè sí, kí wọ́n sọ fọ́kọ mi pé à àmọ́ Muhammadu ló lóun pa mí láṣẹ kí n wá ṣe. So ẹ jẹ́ ká wo àwọn ìdọ̀tí àwọn tí Muhammadu, a fẹ́ mọ̀ pé ṣé àfíèsí Muhammadu nìkan láyà ni Allah máa ń gbọ́ ní gbogbo ìgbà tí Allah àti Muhammadu jọ máa ń wà papọ̀ 24/7? Àwọn wo ló ń look out fún àfíèsí ayé ń gbà yẹn? Because tẹ́ bá wọ̀gbà tó ń bá ìyàwó Zeid sùn, Allah wà pẹ̀lú ẹ̀ngbà tó ń bá sùn. So àwọn wo ló ń look affairs ńgbà yẹn? So ẹ jẹ́ ká fún wọn ní méjì yẹn, ká wo opinion wọn. Ká bá fún wọn méjì yẹn náà, ẹ jẹ́ ká wá wo nǹkan tó máa ká wò pé ok, ẹ̀yin náà ti lọ rí.
Ẹ ṣe ẹ Ṣe ìyàwó ancestor lábẹ́ pé wọ́n lọ gbé Quran wá fún yín. Èmi kàn fẹ́ fún yín lẹ́xample kékeré kan. Can I go ahead, sir?
Yes, sir. Mo wà pẹ̀lú yín, sir.
Tí àwọn ọmọ tí Tí àwọn ọmọ kéékèèké bá pọ̀ tí wọ́n ń ṣeré ń ta, bóyá ẹ̀yin náà wà nínú wọn tẹ́ ẹ kéré.
Ètò láyé ẹ̀rọ ní kẹgbọ́n.
Bẹ́ẹ̀ sà.
Wọ́n wá ní gbogbo yín ẹ wọnú ilé yín lọ.
Wọ́n ní gbogbo yín ẹ wọlé yín lọ. Àwọn ọmọ kéékèèké ládùúgbò wọn lọ gbá bọ̀ ni o. Àwọn ọlọ́pàá wá dé, wọ́n wá lé kálukú. Lílé tán lé kálukú yẹn, ibo ni kálukú ó gbà lọ? Ibo ni wọ́n wọ̀ lọ?
Wọ́n wọnú ilé parent wọn.
Ẹ brother
Wọ́n wọnú ilé parent wọn.
Ilé àwọn tó bí wọn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ǹjẹ́ ṣé ọmọ míì ṣó lè wọnú ilé parent míì tí wọn ò dẹ̀ mọ̀ rí, ṣá lè claim ẹ̀ pé ọmọ wa ni, tí wọn ò dẹ̀ mọ̀ rí, kì í ṣọmọ wọn? Ṣó possible kọ́mọ yẹn kó ṣe mistake títí kó wọlé onílé, kó nílé àwọn òbí òun rè?
Rárá. Rárá.
Alright, ẹ ṣé.
Ẹ̀yin nísìnyí, mùsùlùmí ni yín.
Yes sir.
Mùsùlùmí yẹn wá ní ibi ẹ wá wò ó, bọ́lọ́n bá fẹ́ kẹ́ ẹ sin Allah, ilẹ̀ Lárúbáwá náà máa bí yín sí. Ọlọ́run wá dá yín sílẹ̀ Yorùbá tó jẹ́ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é láyé, ẹ lè ever claim Arab. Ó dàbí àwọn ọmọ kéékèèké ládùúgbò náà ni o. Bọ́mọdé ò ṣe lè claim ilé onílé, bẹ́ẹ̀ náà ni àwa náà, ẹ̀yin náà ò ṣe lè claim Arab.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí wá change oil machine yẹn.
Ẹ kálẹ́ o.
Lè claim Arab.
Mr. Sam.
Ẹ wá jẹ́ kí n béèrè béèrè kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Yes sir.
Ní tí òbí bá ń béèrè fún ọmọ pé Ọlọ́run fún mi lọ́mọ, kí ló fà á tóbi fi máa ń béèrè fún ọmọ gangan?
Ọmọ balẹ̀.
Kí ló fà á tóbi fi máa ń béèrè fún ọmọ?
Ètò ayé tó wáyé pẹ́ ní nídìí verses tí ó tó wà
Wọ́n kí wọ́n rẹ́ni tó máa
Ẹ
convincing
gbẹ̀mí wọn.
verses yẹn náà là ń retí.
ṣe get ẹ lè ancestor ṣe máa gbé jáde.
Òun náà là ń retí tó bá ti gbé dé sí.
Ancestor dàbí ẹ máa gbé jáde, ẹ bá
Ok, mama gbé síta.
Ẹ bá gbé jáde.
Àdìtì ẹ̀kọ́ Àdìtì ẹ̀kọ́ yẹn ni ká kọ́kọ́ bá wa gbé jáde.
Quran kí
Àdìtì yẹn, ms baba, ibi tó ti lọ bá ẹrú sùn yẹn.
Ṣé ti
Ibi tó ti kọ́kọ́ lọ bá ẹrú sùn yẹn.
Hadith kí nìyẹn? Ibi tó ibi tó ti lọ bá irú sùn yẹn.
Ẹ ms baba máa gbé jáde nísìn. Ẹ brother mi Small Shark, ṣé ń gbọ́ wa?
Yes sir. Yes sir.
Mi mọ̀ bí wọ́n ṣe lè rí dínkù ẹni tó dá gbogbo ayé tó. Mi mọ̀ bí wọ́n ṣe lè fi ojú tẹ́ńbẹ́lú ẹni tó dá ayé àtọ̀run tó. Ẹ mọ̀, àwọn critical issues kan ti máa ṣẹlẹ̀ ní environment wa. Even ẹ̀yin tẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ ti máa wò pé ẹ ti ka kéwú, ẹ ti fa gbogbo ẹ̀ papọ̀, tí ẹ ní gbọ́ nǹkan kan látọ̀dọ̀ Allah. Ṣé mo parọ́ àbòtọ́ ni?
Òótọ́ ni.
Ẹ ti máa ní àwọn experiences kan rí tó jẹ́ pé oríṣiríṣi nǹkan lẹ máa máa là kọjá, tẹ́ máa hope fún Allah láti bá yín sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ní gbọ́ nǹkan kan látọ̀dọ̀ Allah.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ǹjẹ́ ẹ lè máa bá obìnrin sùn lọ́wọ́, kẹ́ máa ronú nípa Allah, kẹ́ máa bóbìnrin sùn lọ́wọ́, kẹ́ wá máa rò pé Allah fẹ́ yọ sí yín bẹ̀?
Òótọ́ ni.
Ṣé nínú gbogbo activities tẹ́ lè máa ṣe láyé, ṣóbìnrin wà, ṣé ẹ lè wà lórí obìnrin kẹ́ dẹ̀ máa imagine pé ẹni tó dá yín máa wá bá yín sọ̀rọ̀ lórí obìnrin?
That's not possible.
Ẹ jọ̀ọ́, tán bá wá sọ fún yàn pé ẹni tó dá ayé àtọ̀run, ẹnìkan wá ń bá obìnrin sùn ní ọ̀nà àìtọ́ lọ́wọ́, wọ́n wá ka mọ́bẹ̀, ó wá sọ yí pé ẹni tó dá ayé àtọ̀run ń bóun sọ̀rọ̀ lásìkò ìgbà tí wọ́n ka yẹn, ẹ jọ̀ọ́, ṣé ó yẹ ká scrutinize creator yẹn wò àbí ó yẹ ká scrutinize ẹ̀? Hmm?
Ṣé rí that part, I just don't understand the whole thing.
You don't understand the whole thing?
Yeah, I don't really get it.
Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ jẹ́ kí n tún gbé yín further. Ní Quran 5:27, Àwọn ọmọ Ádámọ̀ méjèèjì, wọ́n provide ẹbọ fún Allah. Allah gba ẹbọ lọ́wọ́ ìkan, kò gba ẹbọ lọ́wọ́ ìkejì. Allah mọ̀ yìí pé gẹ́gẹ́ bí ọ̀nà tí Allah máa ń gbéraga pera rẹ̀, Allah mọ̀ yìí pé ìkan máa pa ìkejì. Ṣèbí kí ló yẹ kí Allah ṣe ń bẹ̀? Even bẹ́yìn ṣe wà yìí, ẹ lọ́mọ méjì, wọ́n wá gbóúnjẹ fún yín, oúnjẹ kan ó dùn ju kejì lọ, ẹ jẹ kejì, ẹ bínú sí kejì. Ẹ̀gbọ́n wa bínú sábúrò, fẹ́ pa àbúrò. Gẹ́gẹ́ bí òbí, ẹ̀yin dẹ̀ ti mọ̀ pé ẹ̀gbọ́n fẹ́ pa àbúrò, ẹ wá rí àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí òbí gidi, kí ló yẹ kẹ́ ṣe sí i?
Èèyàn máa stop àwọn méjì.
Allah wòran tí ẹ̀gbọ́n fi pa àbúrò, ó wá ṣẹ̀ ń gbé ẹ̀gbọ́n ṣépè. Ibi tá a ti nídìí Allah gangan nìyẹn láti jáde. Ṣe mọ̀ pé èèyàn lẹ́yìn ṣé ká sọ pé ẹ tún ní ọpọlọ ju Allah lọ ni?
Rárá.
So nínú àdìtì yìí, ànábì òjíṣẹ́ Allah, ó ń bá yín, ó ń bá ẹrú sùn lọ́wọ́. Àwọn ìyàwó ẹ̀, ìkànnù ìyàwó ẹ̀ ó ka, ó lọ sọ fún kejì, wọ́n wá bùṣọ, wọn ò jẹ́ kó lọ. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ẹrú sùn tó ṣẹ̀ dà tán, tí ò tí ì clean up, ibi tí àtọ̀ ti wà ní gbogbo abẹ́ Muhammadu, even ẹrú yẹn gan ó sáré yọ ni. So ìgbà táwọn ìyàwó ẹ̀ ti wọlé, àtọ̀ ti wà lára Muhammadu, ẹni tó dá yàtọ̀ ọ̀run kán sọ pé ẹlẹ́dàá yín kò wá rí nǹkan kan ṣe mọ́ lásìkò gbà yẹn. Àsìkò gbà yẹn ló wá sọ àyà kalẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ó yẹ ká béèrè pé irú ẹlẹ́dàá wo nìyẹn, àbí ò yẹ ká béèrè?
Bẹ́ẹ̀ ni, kò mọ́pọlọ wá rárá.
Kí lẹ sọ́nsìn?
Kò mọ́pọlọ kankan wá.
Kò mọ́pọlọ kankan wá. Ẹ jẹ́ ká ka àdìtì yìí. Dí Sunan Nisai, Sahih àdìtì ní 3959. Wọ́n ní ms babashe máa kà kí n tú àbí kí n kà ṣe máa tú?
Mo wà bíbà. Mo wà bíbà.
Ok. Ancestor, ok.
It was narrated.
It was
Okay. Check him out to
Ó yá, ẹ̀ka, ó yá, ẹ̀ka.
Okay. Okay, this is Sunan and Nisai, 3959. It was narrated from Anas
Anas gbé wa débẹ̀ wípé
that the messenger of Allah had a female slave
wọ́n ní òjíṣẹ́ Allah ó ní ẹrúbìnrin kan
with whom he had intercourse.
Wọ́n ní ó lọ máa ń fún un ní pàpàsúpé lálálẹ́, ó lọ máa ń kókòbò.
But Aishat and Hafsa will not leave him alone.
Àwọn ìyàwó ẹ̀ méjì, Aisha àti Hafsa, wọ́n ka mọ́bẹ̀, wọ́n ṣe bùṣọ nìyẹn, wọ́n wàá fi lọ́rùn sílẹ̀.
Until he said
Títí tí ó fi sọ wípé
that she was forbidden for him.
Pé èèwọ̀ ní nǹkan tí ó ṣe yẹn o, kì í ṣe nǹkan tí ó yẹ kí a máa bá irú ẹ̀ ń bẹ̀.
Then Allah, the mighty and sublime, revealed.
Allah tó sọ pé òun lágbára jùlọ tí a kì í rí agbára ẹ̀ kọjá nù Quran àti Hadith, ó kàn sọ àyà kalẹ̀ láti ibẹ̀ yẹn ni.
So ká tó ka ibi tí àyà yẹn, nǹkan tó gbogbo pé ibẹ̀ yẹn náà ó máa yé yín. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé Hafsa àti ìyàwó Muhammadu méjèèjì, wọ́n ka orí bẹ́ẹ̀dì, lórí bẹ́ẹ̀dì kan lára wọn ló ti ń bá sùn. Wọ́n dẹ̀ ka, wọ́n wá dì í mú pé, ah, irú ìwà òṣì.